Nígbà tí Omidan Ruth Mojoyinolúwa Ọ̀ṣídípẹ̀, tí ó jẹ́ akẹ́kọ̀ọ́ tí ó perégedé jùlọ nínú ètò ìkẹ́kọ̀ọ́ náà tí ó jẹ́ obìnrin ilé ẹ̀kọ́ gíga ti ìkọ́ṣẹ́ iṣẹ́ ọ̀gbìn, ìyẹn Federal University of Agriculture tó wà lábẹ́òkúta, wọ ilé ẹ̀kọ́ náà láti lọ kọ́ ẹ̀kọ́ ìmọ̀ ẹ̀rọ. Gbogbo ìlépa rẹ̀ ni láti lè kópa sí ìdàgbàsókè iṣẹ́ ìmọ̀ ẹ̀rọ kí ó sì jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìkẹ́kọ̀ọ́ àti ètò ìdánilẹ́kọ̀ọ́ gbogbo, ó ti wá di ọ̀kan lára àwọn akọ́ṣẹ́mọṣẹ́ onímọ̀ ẹ̀rọ nílẹ̀ Nàìjíríà báyìí, látàrí pé ó wà lára àwọn 150 akẹ́kọ̀ọ́jáde ti ilé ẹ̀kọ́ gíga ti ìmọ̀ ìjìnlẹ̀ iṣẹ́ ọ̀gbìn náà ẹ̀ka ìmọ̀ ẹ̀rọ bí wọ́n ṣe gbà wọ́n wọlé sínú àjọ NSE, ìyẹn àjọ tó ń rí sí iṣẹ́ àwọn amójú ẹ̀rọ nílẹ̀ Nàìjíríà.
Congratulations. Clap yourself once again.
Alága àjọ náà, Tasiu Gidari Wudil, tí wọ́n ṣojú fún níbẹ̀, gíwá ilé ẹ̀kọ́ Federal University ti Agriculture ti Abẹ́òkúta, Ọ̀jọ̀gbọ́n Olúṣọlá Babátúndé Kẹ́hìndé, àti àwọn lórúkọ-lórúkọ níbẹ̀ ni wọ́n ṣàlàyé pé bí a ṣe gba àwọn akẹ́kọ̀ọ́ yìí wọlé sí àárín àwọn akọ́ṣẹ́mọṣẹ́ nídìí ìmọ̀ ẹ̀rọ nílẹ̀ Nàìjíríà yìí ni yóò mú ọ̀pọ̀lọpọ̀ àǹfààní wá sórílẹ̀-èdè Nàìjíríà, látàrí pé wọ́n ti ní ẹ̀kọ́ kún ẹ̀kọ́ àti ìmọ̀ kún ìmọ̀ eléyìí tí a nílò láti lè yí nǹkan padà sí rere lórílẹ̀-èdè Nàìjíríà.
Wá bí oní Nigerian Society of Engineers Abẹ́òkúta branch nsìn, nǹkan tí à ń gbìyànjú láti ṣe fún wọn, a fẹ́ ní program kan tá a fẹ́ máa ṣe fún Young Engineer Innovation. Gbogbo àwọn ẹ̀kọ́ tán bá kọ́ tán ní ẹni tó ní nǹkan kan tó ti invent tí ò sí bó ṣe fẹ́ ti àwọn nǹkan yẹn síwájú, a fẹ́ ràn wọ́n lọ́wọ́ lórí ẹ̀.
Lẹ́yìn ọ̀rọ̀ tí wọ́n sọ níbẹ̀ àti ètò gbogbo, ó wá tó àkókò láti mọrírì àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n perégedé jùlọ láàárín àwọn 150 tí ó wà níbẹ̀ náà láti ẹ̀ka ẹ̀kọ́ṣẹ́ ìmọ̀ ẹ̀rọ. Wọ́n wá fi àmì ẹ̀yẹ ìdálọ́lá fún àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n perégedé jùlọ ní àárín wọn, pàápàá ní ti ọkùnrin àti obìnrin. Bẹ́ẹ̀ sì ni wọ́n gba ẹ̀bùn owó yàtọ̀ sí àmì ẹ̀yẹ ìdálọ́lá tí wọ́n gbà náà. Lára wọn ni a sì ti rí arábìnrin Ruth Ọ̀ṣídípẹ̀ tí àpapọ̀ máàkì tí ó gbà nílé ẹ̀kọ́ náà jẹ́ 4.76. Yẹmí Dalemo ló jábọ̀ ìròyìn.